Ǹjẹ́ ìwọ tiẹ̀ mọ ìdí tí orí ìjàpá fi pa? Jẹ́ kí n sọ̀tàn náà fún ọ lónìí. Ẹ ṣáà mọ̀ ìjàpá wípé ó fẹ́ràn oúnjẹ lọ́pọ̀lọpọ̀. Ní ijọ́ kan, ìjàpá lọ sílé ọ̀rẹ́ rẹ̀ tó mọ̀ wípé ó máa ń se oúnjẹ ní gbogbo ìgbà. Nígbà tó débẹ̀, àwọn ọ̀rẹ́ rẹ̀ yẹ́ sí, wọ́n kí káàbọ̀ sínú ilé wọn. Wọ́n ṣe é lálejò rẹpẹtẹ, wọ́n gbé oúnjẹ aládìídùn oríṣiríṣi sí níwájú. Ó jẹyán, ó jọkà, kódà ó tún mu ẹmu lé e. Nígbà tí ìjàpá jẹun tó yó bẹ́kẹ́tẹ́ tán, àwọn ọ̀rẹ́ rẹ̀ ní kó mọ̀ sí lọ, wípé àwọn fẹ́ kó sinmi díẹ̀ kó tó lọlé. Wọ́n bá mú wọnú yàrá kan lọ, wípé kó lọ rẹjú. Ìjàpá bọ́ sórí ibùsùn ló bá ń rẹjú. Ṣùgbọ́n láìpẹ́, atẹ́gùn rọra fẹ́ òórùn aládìídùn kan wá sí ojú fèrèsé yàrá ibi tí ìjàpá ti ń sinmi. Kí ló ń rùn? Ìjàpá ò lè sùn mọ́, ló bá fò dìde. Ah! Oúnjẹ ni mo tún ń gbóòórùn rẹ̀ yìí. Irú oúnjẹ aládìídùn wo ló wá ń rùn yìí? Nìjàpá bá yọjú látojú fèrèsé, ló bá rí i pé ìyàwó ọ̀rẹ́ òun ní tún ń dáná oúnjẹ alẹ́. Ah! Ìjàpá ronú títí, ṣé kí n dúró ni kí n tún jẹ talẹ́? Ah, irọ́, wọn ò lójú kòkòrò mi pọ̀, ó yẹ kí n wá mọ́ lọlé. Àmọ́, ah! Mo ní láti tọ́wò nínú oúnjẹ yìí. Ìjàpá bẹ̀rẹ̀ sí ní ronú ọgbọ́n oríṣiríṣi. Alárekérekè sì ni ìjàpá gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀. Ìjàpá wá ní, ó dá, kò burú, mo ti fẹ́ mú ọ relé. Ó dágbére fún ìyàwó ọ̀rẹ́ rẹ̀ pé kó lọ pe ọkọ rẹ̀ wá, èyí tí í ṣe ọ̀rẹ́ ìjàpá, wípé òun ti fẹ́ mọ́ lọlé. Ní kété tí ìyàwó ọ̀rẹ́ gbéra pé kóun lọ pe ọkọ òun wá kó lè sin ìjàpá sọ́nà, ìjàpá bá ṣe kúlú kúlú kúlú, ló bá bọ́ síbi àsáró tí ìyàwó rẹ̀ ń sè, ló bá họ kọ̀lọ̀bọ̀, ó dé mọ́nú fìlà, ó bá gbé lérí. Kán mọ̀ bá mọ̀ pé òun ti jí àsáró bù. Ìjàpá bá dé àsáró gbóná mọ́ orí, mọ́ fìlà. Ó pẹ́ tí ò tètè rí kí ọ̀rẹ́ rẹ̀ yọjú, ìjàpá ò lè dúró mọ́, ó lóun lọ. Kí ló dé? Agbárí ìjàpá ti ń horu, àsáró ti ń horu mọ́ baba lórí. Ló bá méré kétékétékété ló ń sá lọlé. Lọ́rẹ́ rẹ̀ ní dúró jẹ́ ń sìn ọ́ sọ́nà. Ìjàpá dúró jẹ́ ń sìn ọ́ sọ́nà. Ó ní mọ́ bá mi. Nígbà tọ́rẹ́ rí pé kò dúró, lọ̀rẹ́ bá padà. Ìjàpá sáré délé. Nígbà tí bàbá ò fi délé, orí bàbá ti bó. Orí bàbá ti bó jẹ. Àsáró ò ṣe jẹ, orí náà ti bó jẹ. Ìjàpá tọ́jú orí rẹ̀, ó lo oríṣiríṣi nǹkan, ṣùgbọ́n ẹ̀pà ò bóró mọ́. Irun ò wù bẹ́ẹ̀ láti ìgbà náà títí dòní. Ẹ dákun, ṣé ẹ rí nǹkan kan àbí méjì kọ́ nínú ìtàn tòní? Ohun tèmi rí kọ́ ni wípé ká má ṣe lójú kòkòrò, ohun tó bá ti fún wa kó tó wa, kó sì tẹ́ wa lọ́rùn. Ohun ẹlẹ́ẹ̀kejì tèmi tún rí kọ́ ni wípé olè ò dáa, ojú kòkòrò ò dáa, ẹ má ṣe mú ohun tí kì í ṣe tiyín. A ó tún máa pàdé o, ó dìgbà kan ná. Ire o.